Tọ́ ẹ̀yin èèyàn, Opeyemi Ayeola mọ̀ tí wàá fún Alesh Sanni lésì ọ̀rọ̀ rẹ̀. Ṣé ẹ mọ̀ pé Alesh Sanni jáde lánàá tó wá sọ̀rọ̀ lórí báwọn èèyàn ṣe ń post Allwell Adémọ́lá káàkiri? Ó ní àbòsí ló kún ọwọ́ àwọn táwọn jọ wà lágbo òṣèré. Alesh ní wọn ò post Allwell Adémọ́lá nígbà tó ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ bọ́n ṣe post ẹ̀ nígbà tó jáde láyé. Ó ní wọn ò post gbogbo sinimá tó ti gbé jáde gẹ́gẹ́ bí ẹni tó ń ṣe sinimá, ṣùgbọ́n ní kété tí wọ́n gbọ́ pé ó ti kú báyìí ní gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní post ẹ̀ káàkiri. Gbọ́n Opeyemi Ayeola ti jáde báyìí láti fún un lésì ọ̀rọ̀ rẹ̀. Ó sì ní kí wọ́n gba olúkálùkù láàyè kó lo ìkànnì ayélujára rẹ̀ bó bá ṣe wù ú. Àti pé wọn ò lè máa kọ́ àwọn èèyàn bí wọ́n ṣe máa ṣèdárò ẹni tó kú. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó jẹ́ ọmọdé àgbékọ́rùn roko láàrin àwọn táwọn òfin ní mọ ohun tó yẹ káwọn ṣe. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́rọ̀ látẹnu Opeyemi Ayeola kẹ́ ẹ jẹ́ ká mọ̀ nǹkan tẹ́yin rí sí ọ̀rọ̀ yìí lábala àríwísí, ìyẹn comment section.
Good morning, everyone. It's Opeyemi Ayeola. I just feel the need to make this video. It is a very heartbreaking and sad time, especially with the passing of our beloved sister. Please, guys, this is not clout chasing, or this video is not meant to come across as a negative video. I just hope that people who come across this video would understand what I am trying to say and the message I am trying to pass across. It's sad when we lose somebody very young. I would like to appeal to wonderful, beautiful people who feel hurt when colleagues, or let me just generalize it, that people post or dedicate posts on their pages when people pass on. Because we do not celebrate one another on our pages or post one another's businesses on our pages or promote one another's businesses on our pages doesn't mean we are excited or happy when we lose one another to death. Allow people use their space, their social media spaces, however they choose to. Everyone on social media is an adult. Allow people mourn. Allow people celebrate one another how they choose to. I have not posted a lot of people on my pages ever before in my life since I have been on social media. It does not mean that I hate them or I wish them bad or I wish them evil. But I tell you, the loss of one hurts, whether we have a close relationship or not, whether we are acquaintances, colleagues, however, whatever relationship we have, it hurts. Tá bá ń jà bíi ká kú kọ́, bá àti ẹ̀ jà bíi ká kú kọ́. Please, let's stop this narrative of, oh, when she was doing her birthday, when he was doing his birthday, you never posted them. Accepted. Guilty as charged. But it doesn't mean that we wish them evil or we should not be sad. Please, we are not fighting. There's no quarrels. Even if there's quarrels or we are fighting, it's not to death. Please, please, please. Yes, it is just the way it is. Gbogbo wa la máa lọ. We all hold that debt. It is a debt. However people wish to mourn anyone, celebrity, friends, family, acquaintances, allow us do it. Such times like this is a reflection for everyone. It is a lesson. It is a time for all of us to reflect the kind of life we are living. Do not start bringing up negativity out of a sad situation. A lot of us genuinely, we are not like that. This narrative of people like to celebrate the dead. No, no, no. When incidents like this happen, it is a time of reflection. It calls us back to our reality as humans. It is sad, but it is true. Please, please, I am not trying to chase clouds. You guys know me, I don't chase clouds. This message is not meant to come across as negative. It's just that do not let us spread hate. Let us use this time as a time of reflection. Let us use this time as a time to call one another to order. Let us learn. Use this time as a time to learn. And I genuinely, genuinely wish peace and eternal rest for the soul of the deceased. Èyí tó kù tọdún yìí máa fi parí, àní sunkún èwe mọ́. Individually, heaven will grant us mercy and grace to live long. God bless you. God bless me. And may heaven console the loved ones of the deceased and everyone. God bless us all. By God's grace, see you all in 2026.
Tọ́ ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu Opeyemi Ayeola yìí. Fáǹfààní àwọn tí kò bá tí ì rí fídíò Alesh Sanni òní níbí báyìí.
Hi everyone, good morning. I just have to do this because I had to take my time. Yeah, I have to take my time. Fine. It's been a sad moment, obviously, because we were supposed to be at a dinner together last night and we got the sad news. But what I don't understand is, why are people so quick to post? If you claim you love this person, you are so much in pain, why are people so quick to post bad news, sad news? Kí ló ta ní àbòsí olórí burúkú báyìí náà?
Òkú ń sunkún ara wọn ni akáṣọlérí ń sunkún sunkún ara wọn àbí bá lọ ṣe ń pòwe. But this is disturbing. This is disheartening because I'm like, person go do birthday, you know, no go post her reach like this. So she was a producer. You people won't repost any of her movies. So why are you posting now? Can't you people calm down? Èèyàn kúkú tó 30 minutes. Bua, bua, bua. Why? I think we can do better. I think we can do better because if this thing pain you, wey be say you know say, okay, this person is like, she's my person, you won't post. Ah, she's someone that I don't post any of her movies. I don't celebrate her birthday. Fine, hi sis, hi bro, that is it. Wọ́n wá kún sí mama, hey, I'm in so much pain. Ah, no, you shouldn't have. Ah, mo bẹ̀rù ẹ̀yin èèyàn o. I'm not saying you shouldn't grieve or something, but this is just too much. I couldn't sleep, obviously, because ẹni téèyàn ṣe bá sọ̀rọ̀ just.
Fídíò Alesh Sanni lẹ ti wò yẹn. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká mọ nǹkan tẹ́yìn rí sí eléyìí ní abala àríwísí, ìyẹn comment section. Ẹ bá sì ti tẹ̀lé ìkànnì yìí, ẹ jọ̀wọ́, ẹ bá wa tẹ subscribe button kẹ́ ẹ tó lọ. Ẹ má gbàgbé àti fẹ́ràn fídíò yìí káwọn yòókù náà lè rí. Ṣé gan mo dúpẹ́ lọ́wọ́ yín fún àtìlẹ́yìn yín. Àsìkò ìmúra ọdún tuntun, lágbára Ọlọ́run, a ò ní ká gógó sọdún. Fáwọn tí ìṣẹ̀lẹ̀ burúkú náà sì ti ṣẹlẹ̀ sí, Ọlọ́run Olódùmarè á bá wa tù wọ́n nínú.